Mọ́ o, àníṣe mi mọ́ o, mọ́ ní jẹ́ta wa. Ọdún èyí bá wa láyé. Ọdún èyí bá wa láyé o, ọdún èyí bá wa láyé. Ọdún èyí bá wa láyé o, ọdún èyí bá wa láyé. Àníṣe mi mọ́ o, àníṣe mi mọ́ o, mọ́ ní jẹ́ta wa. Ọdún èyí bá wa láyé. Ọdún èyí bá wa láyé o, ọdún èyí bá wa láyé. Ọdún èyí bá wa láyé o, ọdún èyí bá wa láyé. Àìníṣe mi mọ́ o, àìníṣe mi mọ́ o, mọ́ ní jẹ́ta wa. Ọdún èyí bá wa láyé. A ti sọdún ọdún ní a ṣe tẹ̀mí tọmọtọmọ. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè bàbá wa, ọba tó sọ wa látọdún tó kọjá, tó tún já ọlọ́dún tuntun. Ọmọ Elédùmarè bàbá mi ò tó kú mọ́ wa lójú. Aya Elédùmarè bàbá mi ò tó kú mọ́ wa lójú. Ọkọ wa Elédùmarè ò tó pa wá lẹ́kún. Elédùmarè bàbá mi ṣọ́ wa tilétilé, ògì ṣọ́ wa tẹbítẹbí. Kọjá lẹ́rẹ̀kẹ́ òsè, kọjá lójú ẹkún. Ó tún tọ́wọ́ arọ́jà wà lálàáfíà gara. Elédùmarè bàbá mi, àwa ń dúpẹ́, àwa yìn ọ́ o fóore tó ti ṣe fún wa látọdún tó kọjá títí tá a tún fi ìrọ́dún tuntun. Elédùmarè bàbá mi, àdúpẹ́, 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 àdúpẹ́ ẹ̀pẹ́ òkun. Mo wá gbà á ládùúrà, gbogbo tá a kó wọnú ọdún tuntun, gbogbo tá a kó wọnú 2020 o, Elédùmarè bàbá mi ò níjọ́ parẹ́ mọ́ wa lójú. Gbogbo tí ń dùn wá nú pátápátá, Elédùmarè bàbá mi ò níjọ́ pa wá lẹ́kún. Gbogbo tá à ń rí tá à ń dunnú sí, Elédùmarè bàbá mi ò níjà rí sunkún. Bàbá mi, bàbá mi, ìṣọ́ àti ààbò rẹ̀ o, Elédùmarè bàbá mi kò fi mọ́ ọ ṣọ́ wa. Bá a bá rìn, ojú Elédùmarè kó mọ́ mọ́lẹ̀ sí wa lára. Ibikíbi tá a bá ń lọ, ìṣọ́ Elédùmarè bàbá mi kó mọ́ bá wa lọ. Lọ́lá Elédùmarè, àní bá wọn sunkún. Lọ́lá Elédùmarè, àní bá wọn rí bànújẹ́. Lọ́lá Elédùmarè, ká ní bá mọ wọn tí ń jẹ́kún. Òṣì Elédùmarè bàbá mi oníjàárí. Ẹkún Elédùmarè oní bàbá mi oníjàárí. Gbogbo tí ń jẹ́ dùnú pátápátá, Elédùmarè bàbá mi kò fi ta wá lọ́rẹ. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ń wò wá pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ọmọ pẹ́ni tá a bá ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà arákọ́ni lẹ́rù. Bẹ́ẹ̀ tí ń like fídíò ògo wa, a dúpẹ́, ẹ ṣé. Bẹ́ẹ̀ tí ń fẹ́ wá lóògo péjì ìwà, dúpẹ́, ẹ ṣé. Bẹ́ẹ̀ tí ń fẹ́ràn ọ̀gá wa tẹ̀ ń ṣe fídíò ògo wa, dúpẹ́, ẹ ṣé o. Lọ́lá Elédùmarè, àníṣúra wa. Lọ́lá Elédùmarè, àníṣúra wa. Mo ní mo love yín, èmi gan mo kó ohun yín jẹ. Gbogbo ọmọ ẹgbẹ́ Àṣàbí Akéwì, gbogbo wa pátápátá, àtẹni tí ń bẹ̀rù bí, àtẹni tí ò sí bí, gbogbo wọn náà ní àkíyàn wọn ní ẹ̀ṣẹ̀ o.
Ẹ ṣé
Lọ́lá Elédùmarè, àníṣúra wa. Ẹ má gbàgbé láti máa share fídíò ògo wa lọ. Ẹ má gbàgbé láti máa like yí péjì yìí wa. Ẹ má gbàgbé láti máa comment. Ẹ má gbàgbé láti máa like òwò. Adúpẹ́, ẹ ṣé.